Àṣejẹ tí mo ní ọlọ́ ṣètò rẹ̀ kọ́.
Oh, you talking about pasta and broccoli?
Bẹ́ẹ̀.
Oh, damn. Oh, shit. When I finish preparing it, the aroma is so sensible. Mo ti jẹ.
Mi ò.
Mo ti jẹ.
Mo dáràn, ọjà sì jẹ́, mo dáràn.
Ṣe bẹ́yìn lẹ sọ fún mi pé ẹ tó bá ti wù mí kí n jẹ́ tó bá.
Mo ní tó bá wù ọkọ jẹ́.
Yeah.
Mo ní tó bá wù ọkọ jẹ́ o, tó bá wù ọkọ jẹ́ o. Ẹ náà mò ń pè.
Well, I ain't know nothing about that. Actually, I told Pops, I don't want to come here. He said, "Nigga, you got to be here." I studied African philosophy, if you really know what that is. I'm all here about the research.
Ọ ti sunkún tán, sọ ọ ti sunkún tán. Gbogbo philosophy tó ọkọ, àṣejẹ aláṣejẹ, àṣejẹ obìnrin lọ tún jẹ.
Damn!
Èmi ní dẹ́.
You some Tom Cruise type, nigga.
Ha, ó ti yé mi, èmi tó ń kú sà, èmi tẹ́sí ní ọwọ́ kọ́fọ́, èmi ní.
What the fuck, nigga?
Òfò ọmọ ló fi ránṣẹ́ síbi o. Ọmọ tí oníkọ́wá kọ́fà àṣejẹ ní í jẹ káàkiri ilé o. Òun ni ó jọkùnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ bímọ lórílẹ̀‐èdè yìí. Ìjẹkújẹ wá kọ́ni sẹ́wá kọ́ wá sí freedom.